Ẹ̀yìn rárá rárá, ṣá ti tẹ̀síwájú. Ó ti fẹ́ débi tó ń lọ, ó ti fẹ́ débùté yíyanjú. Má jẹ́ kó rẹ̀ ọ́ lójú ọ̀nà, àfi kó o gbé àgbélébú rẹ̀, kó o gbé dé Gọ́gọ́tà. Ọlọ́run mọ ohun tí ó ṣe, ọ̀rọ̀ rẹ̀ á dẹ̀ yọrí sọ́pẹ́. Má ṣe rẹ̀wẹ̀sì, má jẹ́ kó rẹ̀ ọ́, ṣá ti tẹ̀síwájú.
Don't give up.
Don't give up.
Don't look back.
Má jò rẹ̀ ọ́.
No matter what you are passing through.
Ó kú sí agbára láti tẹ̀síwájú, láti débi ayọ̀ náà. Ọlọ́run ló yọ̀ǹda fẹ́mi àti rẹ̀ kó a níbi tá à ń lọ. Ẹni bá máa ga ni ẹsẹ̀ rẹ̀ máa ṣe ohun gbogbo tó ní sẹ́yìn.
No matter what you are passing through. Everything gonna be alright. In the name of Jesus.
Máa rora rẹ pé, má ṣe bọkàn jẹ́. Ọlọ́run wà lójú iṣẹ́, á ṣe tìrẹ láṣẹ pé ọmọ Ọlọ́run.
Máa rora rẹ
Máa rora rẹ pé ìwọ kọ́ ló dára rẹ.
Ọlọ́run wà lójú iṣẹ́.
Má sọ ìrètí ó ṣe ayé
A ṣe tirẹ̀ láṣẹ pé.
Ẹ má ṣe rora rẹ pé ríronú kò jẹ́ nǹkan kan. Má má rora rẹ pé ẹkún wo débi tọrọ dún ní dé. Ìwọ ṣáà ti gbàgbọ́, ó ṣètò ayé rẹ lọ́wọ́.